Orin yẹn dẹ̀ ní pé àwa ló kàn. Àsìkò tiwa dẹ̀ ní àwa ló kàn. Àwọn Yorùbá máa ń pòwe kan. Wọ́n ní ìdí ọmọ ẹni ò lè ṣe bẹ̀bẹ̀rẹ̀ ká tilẹ̀kẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Torí ìdí èyí, ẹ bá mi gbé orin yìí pé on your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, Bola, on your mandate, Tinubu, on your mandate we shall stand. Once more, on your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, on your mandate, on your mandate we shall stand. Thank you very much, Master.
Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀n yòó. Yọ̀bí lójú ọlọ́ta ẹ̀jọ̀ ọba lérí ikú gbogbo. Bàbá kó balẹ̀ kó bá àgbà tiẹ̀ lọ. Ọmọ pọ́yìn, mọ pọ́yìn, máa gbọ̀n ìgbọ̀n tí ìmẹ̀sì lẹ́yìn ọ̀hún gbàgbà. Kò jẹ́ kẹsẹ̀ ní kò yóò oko, ẹsẹ̀ ní kò yí fẹ́rẹ̀ oko. Àmọ́ mi ṣẹ̀kẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Báàmì àkànbí ọmọ yálàjà tí jẹ́ Tinubu. Mo rí ìgbà lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olódò jẹ́. Ọmọ òkú àbò mi sálẹ̀ gbẹlẹ́gbẹlẹ́gbẹlẹ́gbẹlẹ́gbẹlẹ́gbẹ́. Ìkòyí ẹ̀sọ́, àròkọ àgbà àròkọ òkú kí tó lọ. Ọmọ àyàwó ẹ̀yìn, mímúlẹ̀ nítorí òfin tó ojoojúmọ́ nímúlẹ̀ kọ́sùn mi lọ. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀n sílẹ̀ ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀n ọmọ pọ́yìn, mọ pọ́yìn, mọ pọ́yìn. Ìmẹ̀sì lẹ́yìn ọ̀hún gbàgbà. Kò jẹ́ kẹsẹ̀ ní kò yóró oko, ẹsẹ̀ ní kò yí fẹ́rẹ̀ oko. Àmọ́ mi ṣẹ̀kẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òkú àbọ̀ mi sálẹ̀ gbẹlẹ́gbẹlẹ́gbẹ́. Ọmọ olókùn kútẹ̀rẹ̀ àṣàlò. Òṣàlùsẹ̀, mo ní ọmọ ọ̀sẹ̀ kútẹ̀rẹ̀. Mo ní ọ̀sán gbọ́mi, ọ̀sán gbọ́mi, ọ̀sán gbọ́mi, ọ̀sán gbọ́mi. Kútẹ̀rẹ̀ gbọ́mi lórí lọ́wọ́ ìdílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀rí o. Bàbá àkànbí ọmọ yálàjà tí jẹ́ Tinubu. Ọ̀rẹ́ ọmọdé ti ní kíní. Ọba Yorùbá kálò ó ní kí ọ̀ní gbẹ̀gẹ̀dẹ̀ ẹ̀jọ̀. Ó ní kí ọ̀ní gbẹ̀gẹ̀dẹ̀ ìdúró. Ó lọ sí mọ̀lẹ́ yìí jẹ́ náà o. Ó ní kò wá nítorí ìràwọ̀ àtẹlágbára lọ́wọ́ ọba. Báyìí àkànbí o.
Okay.
Aṣíwájú nínú dákun máa fi ìwé lọ wọlé.
I will cut it now.
Ọba Yorùbá kálò òun ló gbé ní iwájú. Ó ní kí ọ̀ní gbẹ̀gẹ̀dẹ̀ ẹ̀jọ̀. Ó ní kí ọ̀ní gbẹ̀gẹ̀dẹ̀ ìdúró. Ó lọ sí mọ̀lẹ́ yìí jẹ́ náà o. Ó ní kò wá nítorí ìràwọ̀ àtẹlágbára dání wáyé. Àkànbí ooo. Òkú ní jábọ́ lágbára dání wáyé. Òní ṣubú lulẹ̀ wọ́n sì mọ́ dání. Báàmì àkànbí ooo. Báàmì àkànbí. Ìkòyí ẹ̀sọ́ ọmọ ìlà ìjọba. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀n tí bẹ̀rẹ̀. Ìkòyí ẹ̀sọ́ ooo. Mo rí ìbà lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ.
So I should cut it back.
Ìṣe wa ni o, àṣà wa ni. Ìṣe wa ni o, àṣà wa ni. Kò ní gbéyàwó bàjẹ́ o. Ìṣe wa ni. Ìṣe wa ni o, àṣà wa ni. Ìṣe wa ni o, àṣà wa ni. Kò ní gbéyàwó bàjẹ́ o. Ìṣe wa ni.
Ladies and gentlemen, next I will invite for his remarks Deacon Fred Ahibe, representing the South-South community in Kano.